Rolling. Ṣé fóònù délé? Roll, roll, roll. Rolling. Action.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Ìyìn ló yẹ ọ́, bàbá wa olóore. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Ìyìn ló yẹ ọ́, bàbá wa olóore. Mò ń pè Hòsánà yẹ ọ́, bàbá wa olóore. Hallelujah tún yẹ ọ́, bàbá wa olóore. Mẹ́bí nínú ọdún tó kọjá, ìwọ ló ń ṣẹ́gun fún wa. Nínú èyí tá wà yìí, bẹ́ẹ̀ ó tún fún wa láyọ̀, ó dé wa ládé. Mo ní lọ́jọ́ iwájú, ìwọ náà ló mọ̀ ṣe wá lóore. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Ìyìn ló yẹ ọ́, bàbá wa olóore. Hòsánà tún yẹ ọ́, bàbá wa olóore. Hallelujah tún yẹ ọ́, bàbá wa olóore. Mo ní mo mọpẹ́ mi wá, mo ṣàìgbà lọ́wọ́ mi, Ọlọ́run ìyanu. Mo ní kó mọ́ tọ́jú mi lọ, mọ́ kẹ́ mi, mọ́ gẹ̀ mí bí ẹyin ojú. Wọn ò sáà lẹ́lòmíràn lẹ́yìn rẹ, Ọlọ́run ìyanu. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Ìyìn ló yẹ ọ́, bàbá wa olóore. Bẹ́ẹ̀ ni ọpẹ́ ló yẹ ọ́, bàbá wa olóore. Ìyìn ló yẹ ọ́, Elédùmarè. Gbanigbani tí à ń sáyà ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ọjí kan lù kan pa ọ̀pá kan wò kan yè. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọpẹ́ ló yẹ ọ́ o. Nínú ọdún tó kọjá, ìwọ ló ń ṣọ́ wa. Ká tiẹ̀ tó bí wa nù ìyá wa gan, ìwọ ló ti ń pa wá mọ́. Ìwọ ni bàbá tó ti mọ̀ wá ká tó wà. Ìwọ ni ò ń ṣọ́ wa látọmọwọ́ tá a fi dẹ̀yìn nǹkan tá a dì lénìí. Ẹ wá rí i pé ọpẹ́ náà ló tọ́ sí ọ, Elédùmarè, ìyìn ló yẹ ọ́. Gbogbo orúkọ tá a bá lè pè pátápátá, àwọn kan ó pé Hosanna ló yẹ ọ́, àwọn kan ó pé hallelujah ló yẹ ọ́, àwọn kan ó pé ògo ló yẹ ọ́, àwọn kan ó sọ pé òṣùbà rẹ rèé. Àwọn olórin kan máa ń kọrin, wọ́n pé sára rẹ, òṣùbà rẹ, sára rẹ, òṣùbà rẹ, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Bẹ́ẹ̀ ni gbogbo sára mo gbé wá lóòrè ní. Ẹ mọ̀ pé bí n bá ti dé báyìí, wọ́n mọ̀ pé sára Elédùmarè, òṣùbà Elédùmarè, òun náà ni ọpẹ́, òun ló tọ́ sí. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrè ní tàjọ mọ́ ṣètò, ẹ ṣe jájọ mọ́ sọ pé sára rẹ, òṣùbà rẹ. Bẹ́ẹ̀ ni ẹ mọ́ kọ́ǹsó kí n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan pẹ̀lú olólùfẹ́ tiyín Ọlá Ọ̀nàbàjò Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Ẹ ti mọ̀ pé bí tí mo ń jẹ́ náà nù. Ẹ̀yin kan máa ń pè mí ní Àṣàkẹ́, Àṣàkẹ́ ti Alákànní. Ẹ̀yin kan tún máa ń pè mí ní Èdìdí Ìfẹ́. Gbogbo ẹ̀ náà ló bá mi lára mu, èmi mò ń jẹ́ báun. Ẹ̀yin kan tún ní ìyá gbogbo ìfẹ́, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni àǹtí olórúkọ púpọ̀ yìí tún ti dé, mo tún ti dé náà nu. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí mi ní gbogbo ọjọ́ ajé pátápátá báyìí, èmi àti àwọn oníṣòwò pàtàkì, àwọn gbajúgbajà náà làjọ máa ń wá. Ọ̀kan gbòógì lára wọn táàjọ sọ̀rọ̀ lénìí, wọ́n kúkú tún ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹja ńlá náà ni ìwọ̀n tèmi gbé nínú omi lénìí. Ńgbò bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú wọn. Ní báyìí, àsìkò ti tó tá a ṣíra wa létí. Kí la fi ṣíra wa létí lénìí? Ó ní mo pe àkórí ẹ̀ ní mọ́ròrò. Mọ́ròrò. Àwọn Yorùbá máa ń sọ̀kan, wọ́n pé òkúròrò kì í kó èèyàn jọ. Ó sì mọ́ròrò. Ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ẹ má jẹ́ ká máa rorò.
Kí là tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mọ́ròrò ni. Ìwọ ìbá jọ̀gá ilé iṣẹ́. Bóyá ilé iṣẹ́ kan ló dálẹ̀, ọ̀gá ilé iṣẹ́ hairdresser, ọ̀gá ilé iṣẹ́ tailor, ọ̀gá ilé iṣẹ́ mẹkáníìkì, tó sì wá láwọn ọmọọṣẹ́ rẹ́rẹ́rẹ́, tó sì ti wá sọra rẹ di ààrẹ apàṣẹwàá. Ọmọdé ò lè bá ọ ṣeré, àgbà ò lè bá ọ ṣeré, ọmọdé ò lè bá ọ sọ̀rọ̀. Ẹ́n! Bójú yín ó ṣe mọ́ tuná rèé, àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, kí ni ń dé? Mọ́ rorò, ẹ mọ̀ jà rorò. Gbogbo ipò tá a bá ti bára wa, Ọlọ́run ló gbé wa síbẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe rẹ̀, kì í ṣe mímọ̀ ṣe wà. Kí ló wá dé? Òkúròrò kì í kó èèyàn jọ. Ẹ́n, báwọn bá mi bí wọ́n ṣe sọnù, bó sì ṣe wà nù, bí ó sì ṣe wà nù títí ayé àìnípẹ̀kun. Òkúròrò kì í kó èèyàn jọ, òkúròrò kì í lẹ́ní, òkúròrò kì í lára, òkúròrò kì í lọ́rẹ̀ẹ́, òkúròrò kì í lólùmọ̀ràn. Wọ́n pé ẹ́ ta ló ń rè bá? À ó mọ̀ ọ́. Yóò bu ọ, yóò fi ọwọ́ ẹni tó jọ. Ẹ mọ̀ já máa rorò. Bó o bá rí alábàágbélé kan tí ẹ jọ ń gbé tó bá rorò, níjọ́ bá fẹ́ lọ rèé jìn kòtò, kò ní rẹ́ni sí ń gbẹ́rẹ́ pàkọ́. Wọ́n pè é, ta ló fẹ́ lọ bá? À, yóò bu ọ ni ó jẹ́ fílẹ̀ títí tí ó fi kó sí kòtò. Kò ní rẹ́ni sọ fún pé orí afárá tó fẹ́ gbà ti já lódì kejì. Nítorí pé kò kó èèyàn mọ́ra. Lọ́jọ́ ibi bá ń bọ̀, lọ́jọ́ ilé bá ń jó, bó bá sùn ní yàrá kò ní rẹ́ni kanlẹ̀kùn jí. Pé ẹ sá bọ́ta, ilé ń jó. Ẹ má jà máa rorò. Bó bá jọ̀gá ilé iṣẹ́, bó bá rorò láròjù, níjọ́ ọmọọṣẹ́ bá rí ní tó lè ṣe ilé iṣẹ́ rẹ láǹfààní, wọn ò ní lè wá sọ fún ọ. Bí wọ́n bá jókòó nínú ilé, bó bá rorò láròjù, níjọ́ ìyàwó rẹ bá rí ní tí ó pa ọ́ lára, kò ní lè sọ. Bí baálé ilé bá yọ lọ́ọ̀kan, àfi káwọn ọmọ ilé túká. Ó pé dádì tí ń bọ̀, ìgbìgbìgbì ìgbé àfẹ́wé. Kí ló dé? Ẹ má jà máa rorò. Bí lè ní bó ti ń mọ́ lọ yìí, gbogbo àwa tó jẹ́ pé a ti sọra wa di òkúròrò ní gbogbo ibi tá a bá ti bára wa, àyè sì wà, kò ì tí ì pẹ́ jù. Ó sì lè ṣèpinnu tuntun. Bó bá ṣèpinnu tuntun, kó tó ká tó wí ká tó fọ̀, àwọn èèyàn ó mọ̀ pé à, ọ̀gá wa ti yí padà. Ẹ jẹ́ á yí padà. Ẹ́n, lórí kíni à ń rorò lé inú ilé ayé tí ò tó nǹkan kan. Ẹsẹ̀ mẹ́fà. Ẹ dákun, ẹ má jẹ́ á máa rorò. Bẹ́ẹ̀ ni ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ náà ni mò ń jẹ́. Ẹ̀yà Olúwa ṣe ńlá fún mi. Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan yẹn fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi lénìí. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí n lè fi jó gbé àlejò tèmi kalẹ̀ sórí ìjókòó. Nígbà tá a bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ padà. Ìyá Rọ́mọkẹ́, ẹ̀yin náà ẹ fìdílé nǹkan kájọ máa ṣètò yìí lọ kó dùn kó lárinrin. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá àtìyín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, kó tó di pé mo máa lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé mo fẹ́ lọ fi ijó gbé àlejò tèmi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó kí n ṣe ojú wọn màá ṣe. Ẹ kú kalẹ̀, ẹ sì káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, olóòtú.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ìyá wa, ó ga jù. Àwọn aráalé wọ́n ti rí ojú yín tó ṣe ṣe rèkété. Ẹ wá bá mi dárúkọ tiyín àti gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá fún àwọn aráalé.
Ṣé orin lẹ fẹ́ kí n fi sọnà àbí lọ́rọ̀?
Orin tí ẹ ní mo fẹ́, orin ní kẹ́ fi sọ.
Ok, Oyin lọmọ gbérédé pẹ́ lóhun tó dùn gidi gan.
Gẹ́gẹ́.
Gbogbo ènìyàn ẹgbàjọ alóyin lòun ló ń bọ̀. Olóòtú, tẹ́mi bá ń pèdè, tọ́ba tí joyè máa dìde jó. Tí mo bá ń dàṣà tí gbó ti jù apá lọ́lọ́. Bóyin lọmọ bá ń pèdè, ẹyẹkẹyẹ ò gbọ́dọ̀ ké nínú igbó.
Pínpín.
Ọmọ tí òde ti ìlú ṣóhun máa ló ń kọrin. Orúkọ tèmi ni Oyinlọmọ Diamond, Ọmọ tí ò dé tí lu ọmọ gẹ̀rí owó, ọmọ pásítọ̀. Olórin ni mí, alága dúró, MC. Àwa náà tún ń ṣètò díẹ̀díẹ̀ lápá kan.
Ó ga jù. Ó ga jù lénìí. Ẹ ti rí ojú àlejò mi pé àwọn eléyìí, nígbà mo tiẹ̀ ní ẹ wá bá wa dárúkọ yín, mò ń gbọ́ Oyin lọmọ gbérédé, alóyin lòun ló ń bọ̀. Kẹ́ni kéèyàn kan má fi orin halẹ̀ mọ́ èmi níbí báyìí o.
Nǹkan táwa ń ṣe làwa ń ṣe o.
Ó ga jù, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá náà láwà.
Yes ma.
Ẹ ti rí ojú àlejò mi pé àwọn eléyìí gbajúgbajà náà ni wọ́n. Ẹni gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni ẹ máa ń kọrin, olórin ni yín àti ẹ̀mọ́ yín. Irú orin wo lẹ̀ ń kọ gan?
Jùjú, gospel, highlife. Ṣé mo gbé táyé lajú dé, jùjú gangan ni mò ń kọ.
Jùjú gangan.
Ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ wà lójú ọpọ́n, tó fẹ́ káyé sì máa gbọ́rọ̀ ẹ, tó dẹ̀ fẹ́ kébi pa ẹ́, o ní láti mú gospel gangan mọ́, wàá mú highlife mọ́, wàá mú hip hop mọ́, wàá mú fuji mọ́. So fuji gbogbo ẹ̀ kẹ́nẹ́rí, gbogbo ẹ̀ lèmi kọ.
Fújì kẹnẹrín, ẹ gbọ́ wìnrìnwìnrìn lénìí. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹni tí ò bá fẹ́ kí ebi pa òun, á mú gospel mọ́.
Bẹ́ẹ̀ni, ó gbọ́dọ̀ lè mú gbogbo ẹ̀ mọ́ra wọn kó tiẹ̀ lè ṣe díẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ó túmọ̀ sí pé gospel ló ń tà ní?
Ẹ kò ṣe wípé gospel nìkan ló máa mú mọ́. Like I said, ó gbọ́dọ̀ lè kọ fuji, kó lè kọ jùjú. Bí mo ṣe wà yìí, mo lè kọ Barrister, mo lè kọ Wasiu Ayinde, mo lè kọ Òṣùpá, mo lè kọ Paso dáadáa. Kò ṣe pé bóyá 100% but màá sì mú wọn ní 40 40 percent, máa drop wọn.
Ó túmọ̀ sí
Nítorí pé téyì yóò bá ṣe, èyí á ṣe.
Èyí á ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Bórin ṣe gbà nísìnyí nìyẹn.
Bó ṣe gbà nú.
Ṣùgbọ́n jújù gangan ni mò ń kọ.
Ọ̀rọ̀ sì ń bọ̀ lẹ́yìn, ṣùgbọ́n torí a máa sọ̀rọ̀ yẹn, a máa túṣu désàlẹ̀ Torí ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ ajé báyìí, gbogbo bí a ṣe mú ọwọ́ lọ sọ́nà ẹ̀nà, òun ni mò ń sèmi.
Désàlẹ̀ kòkò.
Òun ni a túṣu désàlẹ̀ kòkò lénìí. Oyinlọ́mọ.
Mami.
Oyinlọ́mọ jọ̀ọ́jọ̀ọ́, èmi tiẹ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń pè wọ́n ní ń pè Oyinlọ́mọ jọ̀ọ́jọ̀ọ́.
Jọ̀ọ́jọ̀ọ́. Bèbí máa sọ fún wọn pé Oyinlọ́mọ Diamond.
Oyinlọ́mọ Diamond. Ó dáa. Báwo gan lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
Bí a kà sọ pé àbínibí, because kọ́ tó bá bíyàn sínú ẹ̀, ó ṣeé ṣe kó má jẹ́ pọ́nà ẹ̀ gangan gan ló bí mi sí. Ṣùgbọ́n bàbá mi ń kọ orin, ó tún wá jẹ́ wòlíì Ọlọ́run, ó dá church lẹ̀. So I found myself in the church. We started from the church. Bá ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, nígbà tá a wá dàgbà, Ọlọ́run fúnra ẹ̀ ló kàn yí ohun wa lẹ́nu kó nínú orin church pé ìwọ ọmọ ẹ̀ má kọ ti ṣọ́ọ̀ṣì nìkan, dùn àwọn èèyàn nínú. Gbàyà kan máa rí pé tá a bá rìn church, a kan máa kọ ọlọ́láyé mo bá ròde àtàtà nínú church. Ó ṣe wá di ọlọ́láyé mo bá ròde, kò tẹ̀tí làjú tó yìí. So àtìgbà yẹn làwọn èèyàn tí mọ̀ pé ó dà yín pé lè iṣẹ́ orin yẹn gangan lọ́nà títí ẹ̀. So bí eré bí eré bá dẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ wá Bẹ̀rẹ̀. Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ gangan tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́?
Ah. Professionally, because professionally means gbà tí èèyàn bá ti ń gba owó táwọn èèyàn ti ń mọ̀. Mo kọ́kọ́ gba owó alákọ̀ọ́kọ́ fún eré ní 2006.
2006.
Ẹ lọ́dún náà lọ pé a ti ń kọrin tipẹ́ o, ta ti lọ ń ṣọ̀fẹ̀ Bọ́jọ́ tí mo kọ́ gbowó pé ṣe lè wá play kó káwọn ẹgbẹ́ wa, 2006, that was June, mi ò lè gbàgbé.
Ìyẹn dàbí ọdún 14 lénìí. 2006 June.
Bẹ́ẹ̀ni.
Ọdún 14 lénìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ kọ́kọ́ gba owó alákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Ojú yín sì dàbí ojú ọmọ 20 ọdún ó lé kan.
Ẹ n tẹ́lẹ̀ máa ń pè mí ní over 30 bí under 18. Àwa kọ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni, mo ti ṣàdúrà fún yín lẹ́ẹ̀kan gbà bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹwà náà ò ní ṣá, kò sì ní tí láti Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín. Àmín, àmín, Àmín.
Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní bí ọdún 14, kí ni èròǹgbà àwọn òbí yín? Ṣé wọ́n yọ̀ǹda yín? Bí ẹ tiẹ̀ sọ pé ọmọ pásítọ̀ ni yín, ẹ̀yin lẹ sì ń kọ jùjú yìí, ẹ sì mọ ibi tí wọ́n ti máa ń kọ jùjú bíi.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n yọ̀ǹda yín?
Nǹkan tí mo lè sọ ni wípé, ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, a bẹ̀rẹ̀ láti inú church. So ṣàṣà nǹkan tí màá máa ṣe ń gbà yẹn tó máa rí bákan lára wọn, torí pé church láti bẹ̀rẹ̀. Àwọn èèyàn ló wá rí pé, ah, tí bá wà ní church, èmi mo máa kúrò lórí kinní, màá máa kọ orin àlùjọ tí mo fẹ́ káwọn èèyàn jó. So even àwọn òbí mi ti rí wípé ilé yàtọ̀ sí gbogbo ọmọ táwọn bí. Èmi nìkan kọ́ mò ń kọrin, but dọ̀la èmi nìkan ni mò ń kọ orin tó jẹ́ orin ìta gbangba táyé ń rí títí di ọ̀la.
Nínú àwọn ọmọ ìyá
So wọ́n ti fi mí lẹ̀, èmi náà ni màá pọ̀ jókòó pé mo ti lẹ́gbẹ́ as at my age then, over 30 ni mí sì bọ̀ yọ 40, like mo ti bẹ̀rẹ̀ orin yẹn, ó ti ju 17 years lọ o. Mo ti kẹ́gbẹ́ jọ láti bí 16 years ago mo ti lẹ́gbẹ́. So wọn ọ̀lọ́pṣọ̀n tó rán fi mí lẹ̀ pọ̀ mọ́ kékeré, ó ti láwọn ẹgbẹ́ tiẹ̀, ó ti di pé mummy à ń lọ praise night, láti praise night lọ. Nítorí mi sọ wípé mo ti ń kọrin tipẹ́, Bó tí mo kọ́kọ́ máa gbowó gbòógì láyé ìgbà yẹn pé ìwọ náà wá kọrin mo lẹ́gbẹ́, ìwọ gba tiẹ̀, gba tiẹ̀, gba tiẹ̀, ah. So wọ́n ti fi mí lẹ̀, kò gbòdì púpọ̀ lára wọn torí pọ́n gbà mí gbọ́. Wọ́n dẹ̀ street tàbá ti lọ tàbá dé, ah, bó ti lọ tí wàá lọ kọrin, ṣọ́kùnrin kankan fọ́kùnrin rárá o. Wọ́n dẹ̀ mọ̀ pé ibi tí bá lọ náà máa dé. Tàbá kọrin tán lóru yẹn, máa ti jí délé ìdájí. Kò dẹ̀ sí wípé bóyá mo fẹ́ lọ odò kí inú ko mò ń lọ. Wọ́n ti fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Wọ́n jẹ́ kó yé wa wípé dúdú ni dúdú, funfun ni funfun, má fi dúdú pé funfun. So dọ̀là ó dẹ̀ ṣe work for me.
Ẹ ṣeun ìyá wa, mo rí ẹyọ kan yìí mú nínú ọ̀rọ̀ tí wọ́n ń bá wa sọ lọ. Ah ah, wọ́n ní àwọn bàá mi àwọn, wọ́n jẹ́ kó yé àwọn pé dúdú ni dúdú, funfun òun ni funfun. Eléyìí fi àwọn bá wọn lọ́kàn balẹ̀ pé ibi tọ́mọ mi bá ti ní òun ń lọ, ibẹ̀ náà ló ń lọ.
Ibẹ̀ ló ń lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ jẹ́ bàbá, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ jẹ́ ọmọ, tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu àlejò mi lénìí, ẹ jẹ́ ká mú ẹyọ kan yẹn dání. Tá a bá sọ pé dúdú ni, ẹ sì jẹ́ ó jẹ́ dúdú. Bá a bá ní funfun ni, ẹ sì jẹ́ ó jẹ́ funfun. Ẹ àlejò mi, ẹ kú kalẹ̀ ó jàre.
Yes ma.
A sọ̀rọ̀ lọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ní àtìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ orin yìí, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbowó, torí bí owó bí owó ní ṣe ń ṣèmi lóòrọ̀ ọjọ́ ajé yìí. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbowó títí di èní, ṣó wà rọrùn?
Ah, kò rọrùn o. Bíbélì gan ti sọ síwájú, ẹ má bínú, mo máa ń sọ̀rọ̀ Bíbélì.
Ah, ntẹ̀yàn bá gbàgbọ́ náà ni ó mọ̀ sọ ń pa rẹ̀.
Àwọn bẹ́ẹ̀ ni. Oníjọba ọ̀run gan ti dà fagbára wọn, alágbára ló fipá gbà ayé gan bó ṣe rí náà nìyẹn. Kò lè rọrùn. O ò lè expect pé bóyá kí everything kó lọ smoothly. No, Rome was not built in a day. You have to start from somewhere, bẹ̀rẹ̀ láti ibì kan. Àìmọye challenges tá a ti rí tá a ti máa wí pé ah, mi ti ẹ̀ kọrin mọ́. Àmọ́ ìgbà tí mo ti jókòó tí mo ti sunkún sunkún kọ́nà yàrá mi pé mi ò kọrin.
Kí ló kọ́ sí ẹ?
Challenges ti pọ̀ jù torí pé mo tún wá jẹ́ obìnrin.
Ẹ sọ díẹ̀ fún wa.
Mo dẹ̀ rẹwà. Ṣé àwọn pé mo rẹwà?
Ah, ó pọ̀ jù. Ẹwà yìí ní dá mi lọ́rùn látàárọ̀.
So àwọn challenges tá a máa rí tẹ́ pé ẹlòmíì kó tó ràn ẹ́ lọ́wọ́ báyìí, á lóun fẹ́ fi kan gbà kan. Ìbéèrè tí máa ń bi ara mi pẹ̀lú gbogbo àwọn tó yí mi ká ni wípé ẹ má ṣì mí gbọ́, kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni mọ̀.
Ṣùgbọ́n nínú industry wa yìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀. Bíbélì sọ pé olódodo yóò láyà bí kìnìún. Mo máa sọ fáwọn tó o bá fẹ́ ṣe nǹkan, ṣé torí pé ó tinú ẹ wá, má ṣe nítorí owó tàbí torí pé o fẹ́ ṣe nǹkan. No. Ẹni mélòó ló fẹ́ bá mi lájọṣepọ̀ kí n tó gòkè?
Kábíyèsí.
Kí n tó gòkè ni o. Eléyìí ló ń fẹ́ ràn mí lọ́wọ́, ó fẹ́ bá mi lájọṣepọ̀. Tọ́ ló ń fẹ́ ràn mí ló fẹ́ bá mi lájọṣepọ̀. Níbo ni mo fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni mo fẹ́ bá dé?
Ẹsẹ̀ gan yá ju mọ́tò lọ.
Ó sún mi kí la ń bá ká.
Ara ní fàbọ̀ sí.
Tó bá tẹpá mọ́ṣẹ́ dáadáa, ó lè pẹ́. Ó lè pẹ́. Wàá padà ní láárí ọ̀. Ọlọ́run á padà gbé ẹ ga ju ẹni tó gba ọ̀nà ẹ̀bùrú lọ.
Bẹ́ẹ̀ni.
One of the greatest challenges táwa tá à ń kọrin lóbìnrin máa ń ní ni wípé gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, wọ́n máa ń fẹ́ gba nǹkan lọ́wọ́ wa kó tó ràn wá lọ́wọ́.
Hey, gbogbo ẹni bá fẹ́ ràn wá lọ́wọ́, wọ́n máa ń fẹ́ gba nǹkan lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Màá mú yẹn dání báyìí, ibẹ̀ láti bẹ̀rẹ̀ nígbà ń bá ti lé agbára dé. Ah! Ah, sísítà mi, ọpọlọ yín ò ní jọba.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ ní ìwé sísì.
Bẹ́ẹ̀ni, gidi.
À á sọ ọ̀rọ̀ tí ó pọ̀ Torí ibi tẹ́ ẹ mẹ́nu lọ́hùn, ó tiẹ̀ máa ń ṣe mí láàánú, ó máa ń ṣe mí ní kàyéfì nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin náà wọ́n sì máa tún jìn sínú rọ́ọ̀fù bẹ́ẹ̀.
Àti ẹ̀ lè sọ tán lórí ètò gan lénìí. Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀, mi ì tí ì dé, ẹ jẹ́ n dé òkè lọ́hùn-ún ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí n bá fi padà dé. Èmi àti àlejò mi á tún wá gbé ọ̀rọ̀ tá à ń sọ yìí ńlẹ̀ ní pẹrẹwu. Ẹ mọ̀ tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá àti yín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ ré, mo ní ọ̀kan gbòógì akíkanjú ni àwọn eléyìí. Ah! Akíkanjú obìnrin. Inú tèmi máa ń dùn nígbà ń bá rí àwọn akíkanjú obìnrin. Ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ ti mọ bó ṣe ń lọ. Mo sọ pé akíkanjú. Ẹ ìyá wa, ẹ kú kalẹ̀ ọjà.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Atákéré, iyọ̀ dùn.
Bẹ́ẹ̀ni. Ẹyẹ òde kì í kéré kó má fò.
Oyin lọ́mọ. Bẹ́ẹ̀ni.
Ó ṣe wọ̀.
Ó ṣe wọ̀ o, ó ṣe wọ̀, yóò fò sáà ni.
Dandan.
Ó dá mi lójú pé àwọn aráalé wọ́n ń gbádùn yín, wọ́n sì ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bá wọn sọ síwájú àti síwájú sí i. Ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sílé agbára. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ fẹ́ ṣe iṣẹ́ orin, bóyá ẹ̀yin fẹ́ ṣe iṣẹ́ jùjú, àlejò mi leléyìí, ìdí iṣẹ́ ẹni náà ní Yorùbá ti máa ń sọ pé a ti máa ń mọra ẹni lọ́lẹ.
Láti mọni lọ́lẹ.
Ìyá wa máa ń dá wa nímọ̀ràn, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ wípé ẹni bá máa jẹun gbọ̀ngbọ̀n yóò Tilẹ̀kùn gbọ̀ngbọ̀n náà ni.
Àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Ẹ̀ ń sọ̀rọ̀ lọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn tó bá fẹ́ ran àwa tá à ń ṣe iṣẹ́ orin, tá a jẹ́ obìnrin, àgàgà ọ̀dọ́mọbìnrin, wọ́n máa ń fẹ́ mú nǹkan. Kí ló máa ń fà á tó máa ń rí bẹ́ẹ̀?
Bóyá kí n sọ wípé àwọn tó ti ṣe sẹ́yìn, bí mo ṣe rò ó, bóyá àwọn ti set trend yẹn sílẹ̀, wọ́n ti fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ pé ah, because lójú ọ̀nà táwa náà wà ẹ̀, mo sì rí o dáadáa.
Wọn ò mọ̀ ọ́ kọ́. Ah, dáadáa.
Tá a jọ máa lọ sí ibi iṣẹ́, ẹlòmíì, ẹni tó bá ti ná lówó báyìí, ó tẹ̀lé wọn mọ́tò, ó lọ nìyẹn.
Kábíyèsí
Bó ṣe mọ tiẹ̀ ṣe sí nìyẹn. And I don't condemn people. Nǹkan tó ṣe tó pè ẹ́ ló ń ṣe. Nígbà kan gan, mo ṣẹ̀ṣẹ̀ rọ ni àwọn tó bá mọ̀ mí dáadáa, ẹ mọ̀, ẹni tó bá lórí afẹ́fẹ́ tó bá ń parọ́, wọ́n lè já. Mo máa ń bá wà lórí stage, mo máa ń gbọ́ ọkùnrin ṣépè pẹ̀lú owó tó fẹ́ ná fún mi. O ò lè máa ná mi lówó kó máa fa kíní wájú mi, kó máa fà sí mi nímú tó fẹ́ ná mi lówó. I will say it to the crowd, ẹ yọ kíní ọwọ́ ẹ̀ kó tó ná mi lówó. Sometimes I will tell you kó sún mẹ́yìn.
Ẹ̀sùn sẹ́yìn.
Bí olúkàkú ló mọ nǹkan tó fẹ́, torí pé mo mọ nǹkan tí mo fẹ́ ni kò ṣe ṣòro fún mi. So àwọn tó ń ṣe, I'm not gonna condemn them. Maybe ó tọ́ sí wọn or ó pay wọn lọ́ ṣe.
Ẹ ṣùgbọ́n ṣó wá tọ́ sí wọn?
Oh.
Pò ó lè ní pò ó lọ́la. Wọ́n Yorùbá máa sọ pé tí ojú ọ̀hún ò bá fi fọ́, Bàìbàì.
Bàìbàì ni ó mọ wo. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé bó lẹ́yìn rí mi tí bá sọ fún yín, ọjọ́ orí mi lè máa gbàgbọ́, tí mi bá sọ, ẹ máa gbàgbọ́. One way or the other, ó ń tẹ́ ọ lára wọn. In fact, at the end of the day, ẹ mọ̀ nǹkan tí òṣèwà lè wà lórí láti ṣe. Tá a bá wá padà rí wọn, wọn ò wọ jáṣọ tá à ń wọ̀ lọ. Wọn ò ní wọ ju bàtà tẹ́ ń wọ̀ lọ.
Aṣọ wọn ò tiẹ̀ pò tún mọ́.
Aṣọ àti bàtà yìí náà lọ fẹ́ fi wọ̀. Tí bá tún wá padà rí wọn, mo máa ń wọ̀ níwò pé ah, ó tiẹ̀ da ara jókòó mi. Gbogbo àwọn tó wá padà fún mi wé wọn pé òrí lágbájá, mo ra mọ́tò fún un, tó jẹ́ kí mi náà sáré ṣe kí n ra mọ́tò fún ẹ. Wọ́n tún wá padà wò mí níwò pé àwọn kan ló máa ń padà, báwo lè ń ṣe, kí ni àṣírí ẹwà ẹ? Ọlọ́run ni. Bíbélì sọ pé òkèlè gbígbẹ tòun ti àlàáfíà ó sàn ju ilé tó ní wàrà tó yin pẹ̀lú wàhálà.
Pẹ̀lú Ìdọ̀tí tó pọ̀ rẹpẹtẹ.
Kí là ń bá ká? Ìdọ̀tí àtẹ̀gbin Mi ò dẹ̀ kọ̀wọ́ sí gan. So mi ní rìnrìn ìdọ̀tí. Ẹni tó bá kọ̀wọ́ sí kò rìnrìn ìdọ̀tí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun ìyá wa. Mo máa ń rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lára àlejò mi lénìí. Ẹ má gbàgbé, a sì ń sọ̀rọ̀ nípa òwò orin ṣíṣe, nítorí pé ọjọ́ ajé ni èní jẹ́, òwò orin ṣíṣe là ń sọ. Sister mi, wọ́n sì ń bá wa sọ̀rọ̀ gbogbo àwọn ẹ̀gbin tí ojú wọn máa ń rí nídìí òwò orin ṣíṣe yìí. Wọ́n wá ń dá wa lẹ́kọ̀ọ́ pé kò dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ láà kó tó di pé Ọlọ́run máa gbé ẹ lórí sókè.
Bẹ́ẹ̀ni.
Ha! Nítorí pé kí ni aṣọ irú wọn pàápàá ìmọ̀ ń pọ́n ni.
Wọ́n padà pọ́n ni.
Kẹ́ni àwọn tí wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ láì, àwọn náà wọ́n dúró lẹ́yìn kọ̀ọ̀rọ̀ wọn pé lágbájá àti kọjá.
ọmọ yẹn Wọ́n tún wà láwùjọ àwọn èrò wọn ní jẹ́ ń pè wọ́n bí dákó má gbé kọ́ mi. Wọ́n tún wá fi ẹ́ pa, wọ́n á gbé sí speaker torí pé ó mọ̀ ọba rẹ̀. Ìwádìí wà níbí kan àrò pé yán ló ń fẹ́. Ojú ti rí.
Ojú ti rí.
Bẹ́ẹ̀ ni.
Sister mi, Ọlọ́run àtúbọ̀ máa bá mi tì yín síwájú àti síwájú sí.
Àmín.
Láti bí ọdún 15 tẹ̀yìn tí wọ́n ń tukọ̀ orin kíkọ yìí, kí ni àwọn èèyàn ṣe ń tẹ́wọ́ gba iṣẹ́ tiyín nígboro?
Nǹkan tí mo lè sọ pé wọ́n ṣe ń tẹ́wọ́ gbà ó ní wípé mo unique. Bí a kì í wà ní Yorùbá,
Ẹ dá dúró, ẹ
mo dá dúró, mo dángájíá lórí ọwọ́ mi.
Ẹ tó gbangba sùn lọ́yẹ́.
Nígbà kan bẹ́ẹ̀ ni Wọ́n á ń kọrin bí lágbájá. Njọ́ ẹ̀ mo wá jí because orí ètò la wà. Wọ́n á jókòó máa rò pé ah, kí ni ó dé tó fi sọ pé mò ń kọrin bí lágbájá? Mi ò fẹ́ kọrin bí lágbájá.
Lágbájá wo nùnà?
Wọ́n ní mò ń kọrin bí Saint Janet.
Ẹ sì jọra náà.
Lóòótọ́ àti lódodo, ẹni tó bá dé mọ̀ mí dáadáa, ìtòrí ẹ̀, ẹni tí Ọlọ́run bá gbé jáde nídìí iṣẹ́ kan láyé máa ń gbé fún pé à, òun ló norin. Ó lè sọ pé èèyàn báyìí ló lórin. Ẹni tí Ọlọ́run bá kàn gbà fún tó gòkè lè máa sọ pé òun ló ní. Àwọn tó bá mọ̀ mí dáadáa ń gbà yẹn, ṣé kọ̀kúkọ̀ kakọ́.
Ẹ̀kọ́ díẹ̀ náà.
Gidi ẹ má kà kórè afẹ́fẹ́ la wà.
Ẹ̀kọ́ díẹ̀, ẹ̀kọ́ díẹ̀. Mo fẹ́ mọ bí ẹ ṣe ń kọ́ bí Saint Janet.
Mo Compose kan gbà kan, èmi mo compose ẹ̀ láti ara bàbá mi Sunny Adé. Mo ti mo ní ẹṣin biribiri kẹ́bọ̀ mi o, àṣokò mọ́ láǹfàdíyà, àṣokò mọ́ láǹfàdíyà, mi ò mọ̀, mo ti mọ̀ yé o, mo ti mọ̀ ẹ̀hẹ́n. Ìtẹ́ mo ṣe ní a ò gbọ́dọ̀ kọ́. Inspiration kan dẹ̀ máa ń wá ni nígbà yẹn náà, àwa náà rò pé owó owó ẹni tí ta bá lè kọ kó mo wá fúnra mo wá jókòó, mo wá jókòó, mo rò pé ṣé kìíní máa last?
Ṣó tiẹ̀ dáa tó?
Ǹjẹ́ ó ṣe gbọ́ létí?
Ẹni pé Ìdí tí mo ní ẹ̀kọ́ nu o, ṣe pé ńgbà ẹ̀kọ́ sì mo ní Nítorí pé ó ṣàárọ̀ ọjọ́ ajé.
Mo tún wá bímọ obìnrin. Ẹ sáré ní kí n stop. Kó má jọjú ajé gan, ó lójú nǹkan.
Orin téèyàn bá tiẹ̀ ń kọ, téèyàn ò bá lè kọ láàárọ̀ ọjọ́ Ajé, kò wá dáa.
Ah ah. Mo tún wá bímọ obìnrin kalẹ̀. Àwọn ọmọ mi wàá mọ́rin yẹn kọ́, á máa kọ̀ kókọ, àmọ́ ọmọ ọmọ ìlà àǹfààní àbíkọ́ ọmọ Yorùbá kọ́ la fi kọ́ wọn. Fúnra mi mo jókòó, mo wá pààrọ̀ àtọ̀dọ̀ fún mi kò sí mi ní management. Mo wá bára mi sọ̀rọ̀ pé kí ni tí mo ṣe, ǹjẹ́ ó last? Ǹjẹ́ ó máa last? Ǹjẹ́ mo lè lọ kó láwùjọ àwọn èèyàn pàtàkì ní wedding? So because iṣẹ́ tèmi ṣe, mo fẹ́ lọ òkú, lọ wedding, ìṣílé, gbogbo ẹ̀.
Lọ
Fúnra mo wá jókòó, mo wá bára mi sọ̀rọ̀ wípé Bẹ́ẹ̀ ni.
end of the year party. Nílé iṣẹ́
Èmi dẹ̀ ti ń ṣe kí ẹni tó jáde, ṣùgbọ́n nígbà tó jáde tán, ó wá ń kọrin bíi lágbájá. Mo ní no, mi ò fẹ́ ṣe bíi lágbájá, jẹ́ n kúkú dá dúró. Nígbà tí mo dẹ̀ sọ, mi ò tí mọ ọkùnrin, àmọ́ ibi tí inspiration yẹn ti ń wá láti kọ̀kọ́ kúkọ. Fúnra mi náà mo wá pe àárọ̀ àtọ̀dọ̀ fún wálé pé kí ni ká tún wá gbé odidi ọmọ pásítọ̀, kí má jẹ́ kán ti ara mi kan Kristi má gbélébìí lẹ́lẹ́kejì. Mo wá jókòó fúnra mi, mo wá rí àti mo ní nọ́mbà wọn mi tínrín tóun mi bá lè kí tó yàtọ̀ sí tẹ́ni gbogbo àwọn tó ara lé tó bá ń gbóhùn mi sìn, wọ́n á rí pé òun mi kò ń ṣe ohun obìnrin.
Ó kì í Síbẹ̀.
Òkè mo wá train ara mi, ohun mi gbọ́dọ̀ kí. Láti ìgbà náà lọ, mi wá kọrin bí anybody. Ẹni tó bá ní mò ń kọrin bí òun industry ń sìn, kó jáde, torí ohun gbogbo àwọn obìnrin tó ń kọrin tí mo rí máa ń tínrín gidi, tó máa ń dùn.
Ó máa ń tínrín.
Èmi rèé, ohun yóò dùn, kò tínrín, ṣùgbọ́n ó ń pa owó wọlé.
Olúwa ṣe, ó tiẹ̀ dùn.
Ah ah, so kò jẹ́ bó ṣe jẹ́.
Ó dùn pa. Ah ah, èyí torí èmi tiẹ̀ ń gbádùn ohùn yẹn, bó tiẹ̀ ṣe kẹ̀kẹ̀kẹ̀ tí ń dún tí àwọn aráalé tí wọ́n bá wá sí di móhùnmáwòrán wọn gan, wọ́n lè mọ̀ pé
obìnrin ló ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n obìnrin bí ọkùnrin náà ni mo gbà lálejò. Kó tiẹ̀ tó di pé a máa tẹ̀síwájú, ohùn yín tó kì í, àwọn aráalé fẹ́ gbọ́. Ẹgbẹ́ àǹtú ẹ bá ń ju díẹ̀ sí, ó ṣàárọ̀ ọjọ́ Ajé.
Títí ayé mi ni ó máa dúpẹ́ kẹ́ Ọlá Ọ̀nàbàjò. Èmi àṣẹ dáńsákì rẹ, Elédùmarè oníbú ọrẹ, ọba tí ò gbowó kó gbóbi o, kò gbà nǹkan kan lọ́wọ́ mi. Oyin lọmọ Diamond kó tó dá mi sí arọ́jọ́ musolókun ẹ̀jẹ̀ síwájú máa gbọ́. Èmi lọmọ lọ́wọ́, ẹ fọwọ́ mi wọ̀ ọlá bínú bá jọlọ́kọ̀ àbọ̀wọ̀ fún rèké.
Bẹ́ẹ̀ni o.
Ọwọ́ ìkókó la fi wọ́gi lóko, ọwọ́ òrìṣà la fi mí wà fi lọ́jà. Gbogbo ilé ọwọ́ ọmọ tuntun ṣé yẹn kì í jẹ́ ká gba lórí ó ṣèwọ̀. Èmi lọmọ lọ́wọ́, ẹ fọwọ́ mi wọ́ dandan.
Ó ga, ó ga, bíbí bàbá mi Orlando Ọ̀wọ̀ bá sọ̀rọ̀. Sister mi, Ọlọ́run àtúbọ̀ máa bá mi ti inspiration yín síwájú àti síwájú sí láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè, ẹ ní ṣubú dànù.
Àmín. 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 Àmín.
Gbogbo àwọn tó máa ń wá já àyàn bọ́ nígbẹ̀yàn bá fẹ́ gun òkè ọlà báyìí, wọn ò ní rí tiyín ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín. Àmín.
À ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orin jùjú tẹ̀ ń kọ yìí. Nígbà ẹ sọ tá a ṣe sọ̀rọ̀ tán sìn, ẹ ní wọ́n ti sọ nígbà kan bóyá ẹ fẹ́ máa dún bí ẹnìkan, ṣùgbọ́n ẹ ti wá pe àró àti ọ̀dọ̀fin tiyín wípé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ dá wà, káwọn èèyàn mọ̀ pé Oyinlọmọ Diamond lélẹ̀. Látìgbà tí ẹ ti wá dá wà yìí títí di ìsìn yìí, kí ni àwọn nǹkan tẹ̀ ń wá rí tó dàbí ohun ìwúrí fún yín láti tún dúró sí i?
Ah, ó pọ̀ gan-an, ó pọ̀ gan-an. Ó jẹ́ kí n rí wípé tó bá wà, tó wà imitated by anybody or you don't follow any imitation, iyì yẹn máa ń pọ̀. Mo sọ wọn kan lẹ́ẹ̀kan, mo ní wọn lè rí lè sọ pé bí ajújù mò ń kọ. Tí mo bá dé agbo, tí mo bá ti ń kọ gospel, bí àwọn èèyàn ti ń jó, àwọn ará church, mo rí pé òkè ará church ni mo dẹ̀ fẹ́ pa owó. Ẹ̀ wé ní lọ́jọ́ Ajé, owó ni.
Ẹ kàn yí sí ṣọ́ọ̀ṣì ni.
máa kọ máa kọrin church. Tí bá rí pé àwọn tó wà lójú agbo bí Pàṣọ, Òṣùpá ló fẹ́ gbọ́, máa kọ o. Tí bá dẹ̀ rí pé àwọn corporate men tó fẹ́ gbọ́ Wàsíù Àyìndé, máa tún kọ. Bó jẹ́ Orlando àbí Òbí Sanni.
Àbí bá mi Òbí.
So àwọn èèyàn máa jókòó, máa wà pé, "Ah, obìnrin bòun tó máa ń jáwó jù fún mi, tó máa ń jẹ́ káwọn èèyàn lanú lẹ̀ tán nílé pẹ̀lú tí bá ti ń kọ́ Orlando."
Èmi gan èmi mo lanú
Because látàárọ̀ tí bá ti ń kọrin gidi, wọ́n kọ́ èrò kí màmá mi yé o máa tètè wálé.
Mọ́ mi, mọ́ mi, mọ́ mi.
Ó máa ń yà wọ́n lẹ́nu, wọ́n sáré. Ẹlòmíì tó bá fẹ́ nu tẹ́lẹ̀, á sáré dìde, àwọn àna ló pé, "Ah ah, ọmọbìnrin rèé."
Èrò bá ń kí mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, mo ń padà bọ̀, ó ga jù. Àlejò mi, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ní àwọn kọ Orlando kọsàn ní kọgbá kàwó. Ẹ jáde wo àlejò mi ọ̀hún gan lórí pápá báyìí. Ẹ jáde wò wọ́n lórí pápá. Nígbà bá fi padà dé, á wàá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò.
Ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. Ó ga jù, Oyinlọ́mọ Diamond.
Diamond.
Hey, lórí pápá, àlejò mi gan gbé bọ́ọ̀dì, ó yá, gbé bọ́ọ̀dì. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Yes, ma.
Kí n tiẹ̀ béèrè pé ṣẹ́yìn gan ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú
Ah, ah, má gbádùn ara mi ti jẹ́ ń bí. Mo gbádùn ara mi má ti rí yín.
Mo ṣe yín lálejò, ẹ gbé nǹkan mu jàre.
Ṣebí àlejò rẹ̀ wájú mi. Ẹ wo nǹkan tẹ́ ti ṣe mí lálejò látẹ̀kan mi ní gbádùn ara mi kẹ̀.
Ẹ gbé nǹkan mu.
Ah, ok o.
Ẹ pẹ̀lẹ́, àlejò mi.
Ẹ ṣeun, Kaftan TV, ẹ kú àlejò wa.
Ẹ fi Yorùbá sẹ́yìn ẹ̀, Kaftan Television Yorùbá.
Ok. Kaftan Television Yorùbá.
Ẹ endorse ẹ, ẹ sọ fún àwọn aráalé pé.
Kaftan Television òun ni ẹ máa wo, ètò tó ń kọ́ni lọ́gbọ́n o, èyí tó ń fúnni lóye, èyí tó ń fúnni nímọ̀ o. Kaftan Yorùbá lẹ ó ti gbọ́. Tẹ́ bá tún wá gbètò yìí, ètò Ọlá Ọ̀nàbàjọ, Ọ̀nàbàjọ tiwa gángan, orí ẹ̀ pé síbẹ̀, orí ẹ̀ pé gidi gan ni. Ó ń ṣètò tó mọ́gbọ́n wá o, ó ń ṣètò tó wúni lórí o. Èní lọ́jọ́ ajé, ajé kó fi lé mi ṣe bùgbé, kó fọ̀ dẹ̀dẹ̀ ṣe bùgbé o. Kaftan Television yẹn, Yorùbá lẹ ó máa wò, lẹ ó máa wò, lẹ ó máa gbọ́. Oyinlọmọ ẹ kì í máa lọ ni.
Àti
Ẹ ti ń jó Oyinlọmọ Diamond mi o. Kaftan Television mo sọ, ẹ máa wò ó, má yí kúrò níbẹ̀ o. Kaftan Television Yorùbá ni ẹ máa wò.
Ó ga, Kaftan Television Yorùbá
ni ẹ máa wò.
Oyinlọmọ Diamond mi.
Mo bọ́ ga mi wájú.
Àlejò mi pàtàkì o.
Ó.
Ẹ mọ̀ kú ìkàlẹ̀ o.
Ó.
Àmọ̀ rí yín láṣẹ Elédùwà.
bá Máa rí ẹ.
Àmì wá yín
tí o àmì.
Oyinlọmọ Diamond, mo ní kèmí náà kí n gbé súnmọ́ yín.
Orí yín wà ń bẹ̀, àwọn náà máa ń gbé fún yín.
Ẹ ṣeun gan ni. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé àrè fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Mo fẹ́ béèrè pé báwo gangan lẹ ṣe ń ṣe àmójútó iṣẹ́ orin yìí tí ẹ sì ṣe fi wà ní ara àwọn tí ayé ń gbà fún lọ́wọ́lọ́wọ́ títí di èní? Kí lẹ ṣe ń ṣe é, kí lẹ ṣe ń ṣàmójútó ẹ̀? Nítorí ìdí tí mo fi béèrè ìbéèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé táwọn náà fẹ́ dàbí Oyinlọmọ Diamond.
Ṣe rí nǹkan tó wà ń bẹ̀ ni wípé nǹkan téèyàn bá ti mọ̀ wípé ó ń gbowó wọlé fún ẹ, ó gbọ́dọ̀ mójútó ni. Ó dàbí kó ti mọ̀ pé mọ́tò yìí o, òun mo fi ń pa owó. Wọ́n sọ pé ṣọ́ọ̀kì ẹ̀ bàjẹ́ lénìí, GI ti fẹ́ fẹ́ o. Ọpọlọ yẹ kó sọ fún ẹ wípé kó tètè mójútó, torí pé jọ́ tí GI yẹn bá máa bàjẹ́ pátápátá, gbogbo mọ́tò yẹn lè bàjẹ́.
Ó máa bàjẹ́ ni.
So this is my career. I tell people, kí n ní ṣọ́ọ̀bù 100, kí n lówó jaburata, it is my career and I have to invest in it. Mo gbọ́dọ̀ máa bomirin gẹ́gẹ́ bí ọgbà. So báwo mo lè sọ pé mo ń ṣe ni wípé tí mo bá gbowó iṣẹ́, tí mo ti sanwó onígbà wo tọ́ra àwọn boys mi pọ̀, but mo máa ń select wọn according to outing ni. Tí mo ti sanwó, màá tún yọ sílẹ̀ ńlé lára ẹ̀ láti máa tún mọ́tò ẹgbẹ́ ṣe, lára ẹ̀ irinṣẹ́ wàṣà gba irinṣẹ́. A máa save change kéékèèké nítorí ọjọ́ igi dá, ẹyẹ gbọ́dọ̀ fò. Irú èmi ń sìn, mi ò lẹ́ni tó ń promote mi, èmi mò ń promote ara mi. So mo gbọ́dọ̀ máa maintain ní díẹ̀díẹ̀. Mi ò ń fi gbogbo ọmọ ẹ̀wà jẹun. Tí mo bá lọ òde, bó ṣe jẹ́ pé iṣẹ́ wa yìí ó gbọ́dọ̀ yọ dáadáa tó bí mo ṣe ń yọ dáadáa, mi ì tún wá ń ṣe pé bí àmà wá yọ nígboro dáadáa kán wá pè mí lójijì pé Oyin lọ máa fẹ́ lọ ṣe nǹkan kan bí kan kì máa rọwọ́ yọ, ìyẹn ló máa burú jù. O ò gbọ́dọ̀ fọwọ́ mẹ́wàá jẹun. Tó bá dẹ̀ ti ní lọ́kàn pé kàárẹ̀ ẹni, o gbọ́dọ̀ máa bomi rín, o gbọ́dọ̀ lè invest. You don't wait for anybody to promote you. I tell people, you have to promote yourself. So tó bá promote ara ẹ lójoojúmọ́, tó yẹ pé ok, wọ́n fẹ́ ṣe nǹkan kan bíbá 30,000, ah, mi dẹ̀ ní 30, mo ní 20 o.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́.
20 yẹn, ó lè po tí wò pé o ti fẹ́ ra aṣọ, kò fẹ́ lọ òde kan ní party lọ́la, tó fẹ́ fi ṣó ara ẹ aláyé, kí owó yẹn sápò ẹ, fi promote ẹ ara ẹ.
Àlàyé yára ẹ brain.
Ẹni táyé bá ń rí láyé ń pè o. Tó bá ti rí ẹjọ́ kìíní, jọ́ kejì, kẹta, wọ́n á gbàgbé ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà fara sílé pé ó jẹ́ ti sú mi, wa kàn náwó àròwó. Tí bá sọ iye tí mo ná lọ́dún tó kọjá tí mi ò rí, ẹ lanu pé irọ́ ni.
Kò tí rọ́ ń bẹ̀.
Síbẹ̀síbẹ̀ mo sì ń ṣe lọ. Ṣé èyí tá a ṣe launching ta lọ almost 1.4 million, tẹ́gbọ́n kàtà máa ṣe launching ta rí 150,000, ìyẹn ní ká ṣe ni ká sọ ni mélòó mélòó.
Dandan ni.
So but you wouldn't o gbọ́dọ̀ relent torí jọkàn máa pay. You have to maintain it, yes.
Jọkàn á pay.
Kékèké ni, má dodo owó ńlá. Mi ò ní irinṣẹ́ tara mi, mi ò so mo dẹ̀ ń gbàdúrà kínní. You start from somewhere kékèké. Yorùbá ló sọ pé ibi kékèké láti mọ́ ọ̀lẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ni, èsùn
Tó bá lọ dúró, yes, tó bá lọ dúró pé kinní kan, no, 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 you start from somewhere.
ló máa ń
Ó lè má pè é lẹ́nu, ìnira ló fi máa ṣe. Sure, ebi a máa pa mí nígbà míì, máa pa àwọn ọmọ mi jókòó, ẹ wá mi lẹ́nu, nǹkan tó wà lè lẹ́ máa jẹ. Mo fẹ́ lọ ṣe nǹkan kan lọ́la, mo dẹ̀ gbọ́dọ̀ lọ ṣe.
So tó bá ti lè pé bí mọ́nú, kó o gbójú kúrò nínú afẹ́ ayé, wà lè invest in career yẹn díẹ̀díẹ̀, torí kò easy kéèyàn kọ́ ọ̀pọ̀ èèyàn jọ láti sanwó. Àmì ìgbà tá a máa lọ òde tá à ní pawó tán tiẹ̀ ní fowó pè wá, but you have to be relevant. A máa lọ. Ṣé àwọn géńdé Ọlọ́run tí mo kó kúrò lè máa ní mi ní fún ọ lówó lápò ara tèmi, máa yọ owó máa fún gbogbo àwọn boys mi pátápátá.
Kò sí rọ́mọ.
Ẹlòmíì tún lọ lé jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, wọn ò ní jẹun ni. Career ló fà á.
Career ló fà.
So o dẹ̀ gbọ́dọ̀ máa bomirin díẹ̀díẹ̀.
Bomirin.
Bẹ́ẹ̀ ni.
Ee, à ń gbọ́rọ̀ lẹ́nu Oyinlọmọ Diamond, nítorí pé èní ọjọ́ Ajé, à ń ṣe àmójútó òwò wa. Owó tí wọ́n dẹ̀ léléyìí, mò ń béèrè pé báwo ni wọ́n ṣe ń ṣe àmójútó ẹ̀ tó fi ń dùn, tó fi ń dán. Wọ́n sì ń ṣàlàyé fún wa, wọ́n ní ẹni bá gbé òwò sílẹ̀ kì í fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ṣé ẹ̀ ń gbọ́? Torí mo mú ẹyọ kan yẹn dání, mo sì fẹ́ kẹ́yìn náà mú dání. Ẹni bá ní òwò tó ń ṣe kì í fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Èèyàn máa ń ṣe àmójútó òwò ẹ̀. Wọ́n ní tí táyà bá fọ́ lẹ́ni, tí ò bá sí owó tẹ́ ẹ̀ tún un ṣe, kẹ́ ẹ̀ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ilẹ̀kùn mọ́tò gan ó tún yọ lọ́la. Kẹ́ ẹ̀ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọrùn sí àrìn gan
Ayé.
Mọ́tò ti kòláàsì. Mọ́tò ló dẹ̀ ń gbé owó wọlé.
Odidi á kàn bàjẹ́ lódidi.
Ló bá di bátò, kí ni ẹ̀ ná?
Square one ni.
Ọlọ́run.
Á ti àdí pé èèyàn aṣàtà, torí nǹkan tó yẹ kó ètè ṣe, kó ná 5,000, 3,000, ó ṣe. So
Ẹ ṣeun, ìyá wa ń gbà wá nímọ̀ràn, wọ́n sì tún ń sọ ìrìn àjò wọn náà bó ṣe ń rí. Ẹ ń sọ̀rọ̀ kan nígbà tí a ti wà lórí ètò yìí, ẹ ní àwọn tí wọ́n máa ń fẹ́ràn àwọn ọmọbìnrin lọ́wọ́ láti gòkè, wọ́n ń fẹ́ràn láti máa fi ìlọ̀kulọ̀ lọ̀ wọ́n. Mo fẹ́ padà sórí ọ̀rọ̀ yẹn, ẹ bá ń gbà wọ́n, bóyá àwọn tí Ọlọ́run ti gbé ọwọ́ wọn sókè ní ká pè ẹ ṣe bá ń gbà wọ́n nímọ̀ràn díẹ̀díẹ̀ lórí ètò yìí.
Ẹ̀yin tọ́lọ́run ti gbé ọwọ́ yín sókè, mo máa ń sọ kinní kan, tó bá lówó lọ́wọ́, vanity ni. Tó bá nínà, vanity ni. So I tell people, you choose your vanity well, ká má máa tanra wa. O ò dẹ̀ kò sówó tó o lè ní, wọ́n ò lè sin ẹ́ mọ́nú kòtò. And when you say you are rich, if you don't impact others, you are not rich. Gbàgbé. Ẹni tí èèyàn lè sọ wípé mo ti ara lágbájá dìde, ọpẹ́lọpẹ́ lágbájá ni mo ṣe dìde o. Tí má máa sọ̀rọ̀ àlejò mi lọ́la ń sìn, máa ní ẹ olótù, lágbájá ló gbé mi lọ sí Kaftan TV, wọ́n ti nípa rere nínú ayé mi nìyẹn. Wáyé tó fi nípa rere nínú ayé lágbájá, jẹ́ kí lágbájá lè sọ pé mo ti ara ẹ dìde. Ok, onú fẹ́ ràn mí lọ́wọ́, tó bá bá mi sùn, tó bá mi lájọṣepọ̀, ó fi kún ọjọ́ ayé ẹ̀ nàbò fẹ́ yọ kúrò? Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Àwọn kan náà dẹ̀ wà láyé báyìí sọ pé worst tó yẹ pé tí mo bá jí láàárọ̀, tí mo bá rántí, mo máa ń ṣàdúrà fún wọn ni láìsí wọn níbẹ̀.
Àwọn kan sì wà náà.
Torí wípé wọn ò fi nǹkan gbà kan lọ́wọ́ mi kan tó ràn mí lọ́wọ́, mi ò sì kí ń gbàgbé wọn, ṣùgbọ́n wọn ò pọ̀. Ó dàbí láàrin èèyàn 500 káwárí èèyàn márùn.
Kábíyèsí.
So ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn gbogbo obìnrin tó bá bá yín àtọkùnrin, ẹ ràn wọ́n lọ́wọ́. Ṣé tọkùnrin bá wá bá yín kẹrùn lọ́wọ́, ṣé dandan ẹ gbọ́dọ̀ gbà kankan lọ́wọ́ ẹnìkẹ́ tó ràn lọ́wọ́? Ẹ má wá gbàgbé, mo máa ń sọ, ẹni tó bá ràn lọ́wọ́, àwòrán kan wà lórí fóònù mi, ìjàpá wà nísàlẹ̀, ọ̀pọ̀lọ́ wà lórí ẹ̀, ìgbín kékeré tí wọ́n wà lórí ọ̀pọ̀lọ́. Mo wá fi ràn àwọn èèyàn lọ́wọ́. Tó bá rò pé òun ràn èèyàn lọ́wọ́, ẹni tó ràn lọ́wọ́ yẹn náà ní àwọn tó ń ràn lọ́wọ́. Má wà feel too big. The way you help others, people are helping others too. Ẹni ẹ̀gán tún lè tó fẹ́ ràn lọ́wọ́. So ìwọ pọ́n, jẹ́ kó lè pọ́n ẹlòmíì, kó náà tún rẹ́ ẹlòmíì pọ́n. Tí a ò bá máa rọra lọ́wọ́, a máa ní Buhari ò dá, olórí lórílẹ̀‐èdè ò dá, àwa gógó ò dá. Káyé tanra wa.
Tèmi máa ń sọ nù.
Àdá.
Nígbà ní ìjọba ò dáa, kí lẹ̀yin gan ṣe?
Àá, ó pe ọmọ ẹlẹ́pà, ó mọ̀ pé lówó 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 gidi ni ẹ, ó rẹ̀ ₦100, kí ló tó lè dá àṣẹ ₦100 change kó máa mú lọ? Kò dẹ́ ṣe pé ó ní o, ọ̀tọ̀ lẹni tí ó ní tó ẹ pé last card ẹni ẹ.
Yẹn sì níbi tí ó rìn dé.
Ah ah, ó máa dàbí 1 million lára ẹ ní moment ẹ ní.
Tí ó jẹ lọ́sàn-án ọjọ́ yẹn.
So tó bá yẹ pé o ní fún, ọ̀tọ̀ ní pé kó má ní pé last card ló kù sọ̀rọ̀ mi wá, mi ò lè fún ẹ, kó tọrọ jù bẹ́ẹ̀ lọ, ọ̀tọ̀ ni. Bọ́ẹ̀ má ìka máa ṣèṣe wípé mi ní fún, ah, ó rò pọ̀ dẹ́ ni mi. Àmì ẹni tó ti sọ ọ̀rẹ́ kan àlójú, a máa sunkún náà, máa gbé kúrò. Mo á béèrè lọ́wọ́ èèyàn kan gan-an, wọ́n ń jẹ tàǹgbà tó padà pè mí. Mo ní ṣé gbà tẹ́ ẹ ṣe fún mi, ṣé mi ò rí ṣe? Ọlọ́run jù ẹ lọ. Bó o ṣe fẹ́ nìyẹn, bó o ṣe fún, á padà rí ṣe, wà wá dẹni yẹ̀yẹ́. Bó ó better kó o ṣe fún, kó lè máa ṣàdúrà fún títí ayérayé, kọ́lọ́hún gan kó tún lè record wájú Ọlọ́run.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣì máa padà wá sórí ètò nítorí pé ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò mi gan ó ń sáré tẹ̀lé mi.
Àti ẹ̀ lè sọ tán lé ní.
Kó tó di pé ẹ tún máa dágbére, ẹ̀yìn àwọn èèyàn wọ́n wà lẹ́nu iṣẹ́, wọ́n ń wò yín, ẹ bá ń fi orin kan dágbére fún wọn ní ṣókí ká tó dágbére lénìí.
Ṣé mo mọ̀ pé ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tipẹ́ tipẹ́ o, mo mọ̀ pé ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tipẹ́ tipẹ́ o, kìnìún lọ bẹ ẹranko yé, ògògò lọ bá ẹyẹ.
Come on.
Kìnìún lọ bẹ ẹranko yé, ògògò lọ bá ẹyẹ. Ọlá Ọ̀nàbàjò tó bá dojú ṣuṣu yéyéyé o, fùrọ̀ àlà o.
Ah.
Orúkọ Tèmi ní Oyinlọmọ Diamond, ọmọ tí ó dé tìlú, ọmọ gẹ̀rí owó àjọ̀nù, ọmọ wòólì.
Ó ga jù.
Má ṣe burúkú, tó bá ṣe burúkú, ó máa padà bọ̀ wá bá ẹ.
Ẹ bá ń sọ social media yín fún wọn kán tẹ̀lé yín.
Lórí Facebook, Oyinlọmọ Diamond.
Ẹyọ.
Lórí Instagram, Oyinlọmọ Diamond. Twitter, Oyinlọmọ Diamond. Tinder, Oyinlọmọ Diamond. No underscore, no dot, no slash, everywhere Oyinlọmọ Diamond.
Oyinlọmọ Diamond. Mo sì máa tún pè yín wá sórí ètò lẹ́ẹ̀kan sí.
Máa jẹ́.
Ẹ jẹ́.
Ah ah, òpin ní Ṣọlá.
Ẹ ṣọ́ọ̀fù náà kù, ẹ ṣọ́ọ̀fù gbòòsà. Yàrá lélẹ̀ ní ohun ní ká mọ̀ jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfun kọ́ ìyẹn ò ní í jẹ́. Agbádùn àlejò wa, wọ́n sì dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa ọ̀rọ̀ ajé wa. A lè mú lò fún gbogbo òwò tá a bá ń ṣe pátápátá, ká máa ṣe àmójútó àwọn òwò wa. Mo ti dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn, oníyanṣẹ́ ọlọ́kàṣe. Gbogbo yín tí ẹ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí ẹ̀kọ́ àìbínú. Mo rí amójú ẹ̀rọ mi, Rachel, Mr Waheed, gbogbo yín pátápátá náà ni mò ń kí. Mo tún kí àwọn ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Mo ní orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, gbogbo social media tẹ́ máa pè mí sí @Ọ̀nàbàjọ Ọláwálé. Kẹ́ ẹ̀ tún pè mí fún gbogbo ìpolówó ọjà yín pátápátá, kí n bá yín polówó ẹ̀, kájé kó gbà yín sán. Mo nígbà tó bá fi máa di òwúrọ̀ ọ̀la tí n máa pàdé yín, ẹ máa ṣiṣẹ́ ìní lọ ní mẹ̀lọmẹ̀lọ. Kájọrájé jẹun o, láṣẹ lọ́wọ́n ọba mi ọba òkè. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ire o.